Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kẹrin nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan. Lónìí, à ń kà nínú ìwé Ẹ́kísódù orí 19, Ẹ́kísódù orí 20, Máàkù orí 2 àti ìwé Òwe orí 5. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí á jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí 19. Ní oṣù kẹta tí àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì tán, ní ọjọ́ náà gan-an ni wọ́n dé ijù Sinai. Wọ́n sá ti ṣí kúrò ní Rẹ́fídímù, wọ́n sì wá sí ijù Sinai, wọ́n sì dó sí ijù náà. Níbẹ̀ ni Ísírẹ́lì sì dó sí níwájú òkè náà. Mósè sì gòkè tọ̀ Ọlọ́run lọ. Olúwa sì kọ sí i láti òkè náà wá wí pé, báyìí ni kí ìwọ kí ó sọ fún ilé Jákọ́bù, kí o sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin ti rí ohun tí mo ti ṣe sí àwọn ará Íjíbítì àti bí mo ti rù yín lí apá ìyẹ́ idì tí mo sì mú yín tọ ara mi wá. Ǹjẹ́ nísinsìnyí, bí ẹ̀yin bá fẹ́ gba ohùn mi gbọ́ nítòótọ́, tí ẹ ó sì pa májẹ̀mú mi mọ́, nígbà náà li ẹ̀yin ó jẹ́ ìṣúra fún mi ju gbogbo ènìyàn lọ, nítorí gbogbo ayé ni ti èmi. Ẹ̀yin ó sì máa jẹ́ ìjọba àlùfáà fún mi àti orílẹ̀-èdè mímọ́. Wọ̀nyí li ọ̀rọ̀ tí ìwọ ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Mósè sì wá, ó sì ránṣẹ́ pé àwọn àgbà àwọn ènìyàn, ó sì fi gbogbo ọ̀rọ̀ wọ̀nyí lélẹ̀ níwájú wọn, tí Olúwa paláṣẹ fún un. Gbogbo àwọn ènìyàn náà sì jùmọ̀ dáhùn, wọ́n sì wí pé, ohun gbogbo tí Olúwa wí li àwa ó ṣe. Mósè sì mú ọ̀rọ̀ àwọn ènìyàn padà tọ̀ Ọlọ́run lọ. Olúwa sì wí fún Mósè pé, wò ó, èmi tọ̀ ọ́ wá nínú àwọsánmà ṣúṣú, kí àwọn ènìyàn kí ó lè máa gbọ́ nígbà tí mo bá ń bá ọ sọ̀rọ̀, kí wọn kí ó sì máa gbà ọ́ gbọ́ pẹ̀lú láéláé. Mósè sì sọ ọ̀rọ̀ àwọn ènìyàn náà fún Olúwa. Olúwa sì wí fún Mósè pé, tọ̀ àwọn ènìyàn yìí lọ, kí o sì yà wọ́n sí mímọ́ lí òní àti lí ọ̀la, kí wọn kí ó sì fọ aṣọ wọn, kí wọn kí ó sì múra de ijọ́ kẹta, nítorí ní ijọ́ kẹta Olúwa yóò sọ̀kalẹ̀ sórí òkè Sinai lí ojú àwọn ènìyàn gbogbo. Kí ìwọ kí ó sì ṣàgbára fún àwọn ènìyàn yíká pé, ẹ máa kíyèsí ara yín, kí ẹ má ṣe gun orí òkè lọ, kí ẹ má sì ṣe fọwọ́ ba etí rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá fọwọ́ kan òkè náà, pípa ni nítòótọ́. Ọwọ́kọ́wọ́ kò gbọdọ̀ kàn án, bí kò ṣe pé kí a sọ ọ́ lé òkúta, tàbí kí a gún un pa nítòótọ́. Ìbá ṣe ẹranko, ìbá ṣe ènìyàn, kì yóò là nígbà tí ìpè bá dún kí wọn kí ó gun òkè wá. Mósè sì sọ̀kalẹ̀ láti orí òkè náà wá sọ́dọ̀ àwọn ènìyàn. Ó sì ya àwọn ènìyàn sí mímọ́, wọ́n sì fọ aṣọ wọn. Ó sì wí fún àwọn ènìyàn pé, ẹ múra de ijọ́ kẹta, kí ẹ má ṣe súnmọ́ aya yín. Ó sì ṣe, Ní òwúrọ̀ ijọ́ kẹta ni àrá àti mànàmáná wá, àti àwọsánmọ̀ ṣúṣú dúdú lórí òkè náà, àti ohùn ìpè náà sì ń dún kíkankíkan, tó bẹ́ẹ̀ tí gbogbo àwọn tí ó wà ní ibùdó wárìrì. Mósè sì mú àwọn ènìyàn jáde láti ibùdó wá láti bá Ọlọ́run pàdé, wọ́n sì dúró ní ìhà ìsàlẹ̀ òkè náà. Òkè Sinai sì jẹ́ kìkì èéfín, nítorí tí Olúwa sọ̀kalẹ̀ sórí rẹ̀ nínú iná. Èéfín náà sì gòkè bí èéfín ìléru, gbogbo òkè náà sì mì tìtì. Ó sì ṣe tí ohùn ìpè sì dún, tí ó sì múlẹ̀ kìjikìji. Mósè sọ̀rọ̀, Ọlọ́run sì fi àrá dá a lí ohùn. Olúwa sì sọ̀kalẹ̀ wá sí òkè Sinai, lórí òkè náà, Olúwa sì pe Mósè lórí òkè náà, Mósè sì gòkè lọ. Olúwa sì wí fún Mósè pé, Sọ̀kalẹ̀, kìlọ̀ fún àwọn ènìyàn, kí wọn kí ó má ba yà sọ́dọ̀ Olúwa láti bẹ̀ ẹ́ wò, kí ọ̀pọ̀ kí ó má ba ṣègbé nínú wọn. Sì jẹ́ kí àwọn àlùfáà pẹ̀lú tí ó súnmọ́ Olúwa kí ó ya ara wọn sí mímọ́, kí Olúwa kí ó má ba kọlù wọ́n. Mósè sì wí fún Olúwa pé, àwọn ènìyàn kì yóò lè wá sórí òkè Sinai, nítorí tí ìwọ ti kìlọ̀ fún wa pé, Sọ àgbàrá yí òkè náà ká, kí o sì yà á sí mímọ́. Olúwa sì wí fún un pé, Lọ, sọ̀kalẹ̀, kí ìwọ kí ó sì gòkè wá, ìwọ àti Aaroni pẹ̀lú rẹ. Ṣùgbọ́n kí àwọn àlùfáà àti àwọn ènìyàn kí ó má ṣe yà láti gòkè tọ Olúwa wá, kí ó má ba kọlù wọ́n. Bẹ́ẹ̀ ni Mósè sọ̀kalẹ̀ tọ àwọn ènìyàn lọ, ó sì sọ̀rọ̀ fún wọn. Ẹ́kísódù orí 20. Ọlọ́run sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí pé, Èmi li Olúwa Ọlọ́run rẹ, tí ó mú ọ jáde láti ilẹ̀ Íjíbítì, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ ya ère fún ara rẹ, tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run, tàbí ti ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, tàbí ti ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ tẹ orí rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, nítorí èmi li Olúwa Ọlọ́run rẹ. Ọlọ́run owú ni mí tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ, láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Èmi a sì máa fi àánú hàn ẹgbẹẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì ń pa òfin mi mọ́. Ìwọ kò gbọdọ̀ pe orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán, nítorí tí Olúwa kì yóò mú àwọn tí ó pe orúkọ rẹ̀ lásán bí aláìlẹ́ṣẹ̀ lé ọ̀run. Rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Ọjọ́ mẹ́fà ni ìwọ ó ṣiṣẹ́, tí ìwọ ó sì ṣe iṣẹ́ rẹ gbogbo. Ṣùgbọ́n ọjọ́ keje li ijọ́ ìsinmi Olúwa Ọlọ́run rẹ. Nínú rẹ̀ ìwọ kò gbọdọ̀ ṣe iṣẹ́kíṣẹ́ kan, ìwọ, àti ọmọ rẹ ọkùnrin, àti ọmọ rẹ obìnrin, ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti ohun ọ̀sìn rẹ, àti àlejò rẹ tí ń bẹ nínú ibodè rẹ. Nítorí ní ijọ́ mẹ́fà li Olúwa dá ọ̀run òun ayé, òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn.
Ó sì sinmi ní ijọ́ keje. Nítorí náà li Olúwa ṣe bù sí ijọ́ keje, ó sì yà á sí mímọ́. Bọ̀wọ̀ fún baba òun ìyá rẹ, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́ ní ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ìwọ kò gbọdọ̀ pànìyàn, ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, ìwọ kò gbọdọ̀ jalè, ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké sí ẹnìkejì rẹ, ìwọ kò gbọdọ̀ ṣojúkòkòrò sí ilé ẹnìkejì rẹ, ìwọ kò gbọdọ̀ ṣojúkòkòrò sí aya ẹnìkejì rẹ tàbí sí ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọkùnrin tàbí ọmọ ọ̀dọ̀ rẹ̀ obìnrin, akọ màlúù rẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ tàbí ohun gbogbo tí í ṣe ti ẹnìkejì rẹ. Gbogbo àwọn ènìyàn náà sì rí àrá náà àti mànàmáná náà àti ohùn ìpè náà, wọ́n rí òkè náà ń ṣe èéfín. Nígbà tí àwọn ènìyàn sì rí i, wọ́n ṣí, wọ́n dúró lí òkèèrè réré. Wọ́n sì wí fún Mósè pé, Ìwọ máa bá wa sọ̀rọ̀, àwa ó sì gbọ́, ṣùgbọ́n má ṣe jẹ́ kí Ọlọ́run kí ó bá wa sọ̀rọ̀, kí àwa kí ó má ba kú. Mósè sì wí fún àwọn ènìyàn pé, Ẹ má bẹ̀rù, nítorí tí Ọlọ́run wá láti dán yín wò àti kí ẹ̀rù rẹ̀ kí ó lè máa wà lí ojú yín, kí ẹ̀yin kí ó má ṣe ṣẹ̀. Àwọn ènìyàn sì dúró lí òkèèrè réré. Mósè sì súnmọ́ ibi òkùnkùn ṣúṣú náà níbi tí Ọlọ́run gbé wà. Ọlọ́run sì wí fún Mósè pé, Báyìí ni kí ìwọ kí ó wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin rí bí èmi ti bá yín sọ̀rọ̀ láti ọ̀run wá. Ẹ̀yin kò gbọdọ̀ ṣe ọlọ́run mìíràn pẹ̀lú mi, ẹ̀yin kò gbọdọ̀ ṣe ọlọ́run fàdákà tàbí ọlọ́run wúrà fún ara yín. Pẹpẹ erùpẹ̀ ni kí ìwọ mọ fún mi, lórí rẹ̀ ni kí ìwọ kí ó máa rú ẹbọ sísun rẹ àti ẹbọ àlàáfíà rẹ, àgùntàn rẹ àti akọ màlúù rẹ. Ní ibi gbogbo tí mo bá gbé fi ìrántí orúkọ mi sí, èmi ó máa tọ̀ ọ́ wá, èmi ó sì máa bùkún fún ọ. Bí ìwọ ó bá sì mọ pẹpẹ òkúta fún mi, ìwọ kò gbọdọ̀ fi òkúta gbígbẹ mọ́ ọn, nítorí bí ìwọ bá gbé ohun ọnà rẹ lé orí rẹ̀, ìwọ sọ ọ́ di àìmọ́. Ìwọ kò sì gbọdọ̀ bá àkàsọ̀ gun orí pẹpẹ mi, kí ìhòhò rẹ kí ó má ṣe hàn lórí rẹ̀. Ìhìnrere ti Máàkù orí 2. Jésù wo arọ sàn. Nígbà tí ó sì tún wọ Kapernaumu lọ lẹ́yìn ijọ́ mélòó kan, òkìkí kàn yíká pé, ó wà nínú ilé. Lójúkan náà, ọ̀pọ̀ ènìyàn sì péjọ, tó bẹ́ẹ̀ tí ààyè kò sí fún wọn mọ́, kò sí, títí dé ẹnu ọ̀nà. Ó sì wàásù ọ̀rọ̀ náà fún wọn. Wọ́n sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n gbé ẹnìkan tí ó lé ẹ̀gbà tọ̀ ọ́ wá, ẹni tí mẹ́rin gbé. Nígbà tí wọn kò sì lè súnmọ́ ọn nítorí ọ̀pọ̀ ènìyàn, wọ́n sì ṣí òrùlé ilé níbi tí ó gbé wà. Nígbà tí wọ́n sì dá a lù tán, wọ́n sọ àkéte náà kalẹ̀ lórí èyí tí ẹlẹ́gbà náà dùbúlẹ̀. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, Ọmọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ṣùgbọ́n àwọn kan nínú àwọn akọ̀wé wá tí wọ́n jókòó níbẹ̀, wọ́n sì ń gbèrò lé ọkàn wọn wí pé, Èéṣe tí ọkùnrin yìí fi sọ̀rọ̀ báyìí? Ó ń sọ̀rọ̀ òdì.
Ta li ó lè dárí ẹ̀ṣẹ̀ jìni bí kò ṣe ẹnìkan, àní Ọlọ́run? Lójúkan náà, bí Jésù ti wòye lí ọkàn rẹ̀ pé wọ́n ń gbèrò bẹ́ẹ̀ nínú ara wọn, ó wí fún wọn pé, Èéṣe tí ẹ̀yin fi ń ro nǹkan wọ̀nyí nínú ọkàn yín? Èwo li ó yá jù, láti wí fún ẹlẹ́gbà náà pé, A dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, tàbí láti wí pé, Dìde, sì gbé àkéte rẹ kí o sì máa rìn? Ṣùgbọ́n kí ẹ lè mọ̀ pé Ọmọ Ènìyàn lí agbára lí ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìni, ó wí fún ẹlẹ́gbà náà pé, Mo wí fún ọ, dìde, gbé àkéte rẹ kí o sì máa lọ ilé rẹ. Ó sì dìde lójúkan náà, ó sì gbé àkéte náà, ó sì jáde lọ lí ojú gbogbo wọn, tó bẹ́ẹ̀ tí ẹnu fi ya gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo wí pé, Àwa kò rí irú èyí rí. Jésù pe Léfì. Ó sì tún jáde lọ sí etí òkun. Gbogbo ìjọ ènìyàn sì wá sọ́dọ̀ rẹ̀, ó sì kọ́ wọn. Bí ó sì ti ń kọjá lọ, ó rí Léfì ọmọ Alfeu, ó jókòó ní bodè, ó sì wí fún un pé, Máa tọ̀ mí lẹ́yìn. Ó sì dìde, ó tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì ṣe, bí ó sì ti jókòó ti oúnjẹ ní ilé rẹ̀, ọ̀pọ̀ àwọn agbowó òde àti ẹlẹ́ṣẹ̀ wá bá Jésù jókòó pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nítorí tí wọ́n pọ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Nígbà tí àwọn akọ̀wé àti àwọn Farisí sì rí i tí ó ń bá àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹun, wọ́n wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, Èéti rí tí ó fi ń bá àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀ jẹ, tí ó sì ń bá wọn mu? Nígbà tí Jésù gbọ́, ó wí fún wọn pé, Àwọn tí ara wọn le kì í wá oníṣègùn, bí kò ṣe àwọn tí ara wọn kò dá. Èmi kò wá láti pe àwọn olódodo, bí kò ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Ìbéèrè nípa ààwẹ̀ gbígbà. Àwọn ọmọ ẹ̀yìn Jòhánù àti àwọn ọmọ ẹ̀yìn àwọn Farisí a sì máa gbààwẹ̀. Wọ́n sì wá, wọ́n sì bi í pé, Èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn Jòhánù àti àwọn ọmọ ẹ̀yìn àwọn Farisí fi ń gbààwẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ kò gbààwẹ̀? Jésù sì wí fún wọn pé, Ẹ̀yin lè mú kí àwọn ọmọ ilé ìyàwó gbààwẹ̀ nígbà tí ọkọ ìyàwó ń bẹ lọ́dọ̀ wọn. Níwọ̀n ìgbà tí wọ́n ní ọkọ ìyàwó lọ́dọ̀ wọn, wọn kò lè gbààwẹ̀. Ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ nígbà tí a ó gba ọkọ ìyàwó lọ́wọ́ wọn, nígbà náà ni wọn ó gbààwẹ̀ ní ijọ́ wọ̀n-ọn-nì. Kò sí ẹni tí ń fi ìdásà aṣọ tuntun mọ́ ògbólógbòó ẹ̀wù; bí bẹ́ẹ̀ kọ́, èyí tuntun tí a fi lẹ̀ ẹ́ ha fa ògbólógbòó ya, aṣọ a sì máa ya síwájú. Kò sí ẹni tí í fi ọtí wáìnì tuntun sínú ògbólógbòó ìgò; bí bẹ́ẹ̀ kọ́, ọtí wáìnì tuntun á bẹ́ ìgò náà, ọtí wáìnì á sì dànù, ìgò náà á sì fàya. Ṣùgbọ́n ọtí wáìnì tuntun ni à á fi sínú ìgò tuntun. Ìbéèrè nípa ọjọ́ ìsinmi. Ó sì ṣe, bí Jésù ti ń kọjá lọ láàárín oko ọkà lí ọjọ́ ìsinmi, Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bẹ̀rẹ̀ sí máa ya ìpẹ́ ọkà bí wọ́n ti ń lọ. Àwọn Farisí sì wí fún un pé, "Wò ó, èéṣe tí wọ́n fi ń ṣe èyí tí kò yẹ ní ọjọ́ ìsinmi?" Ó sì wí fún wọn pé, "Ẹ̀yin kò tí ì ka ohun tí Dáfídì ṣe nígbà tí ó ṣe aláìní tí ebi sì ń pa á, òun àti àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀, bí ó ti wọ inú ilé Ọlọ́run lọ ní ọjọ́ Abiatari olórí àlùfáà, tí ó sì jẹ àkàrà ìfihàn tí kò tọ́ fún un láti jẹ, bí kò ṣe fún àwọn àlùfáà, ó sì fi fún àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú." Ó sì wí fún wọn pé, "A dá ọjọ́ ìsinmi nítorí ènìyàn, a kò dá ènìyàn nítorí ọjọ́ ìsinmi. Nítorí náà, Ọmọ Ènìyàn li Olúwa ọjọ́ ìsinmi pẹ̀lú." Ìwé Òwe orí 5. Ìkìlọ̀ nípa àgbèrè. Ọmọ mi, fiyèsí ọgbọ́n mi, kí o sì dẹ́tí rẹ sí òye mi, láti máa pa ìrònú mọ́ àti kí ètè rẹ kí ó lè máa pa ìmọ̀ mọ́. Nítorí tí ètè àwọn àjèjì obìnrin a máa kán bí oyin, ẹnu rẹ̀ sì kúnná ju òróró lọ. Ṣùgbọ́n ìgbẹ̀yìn rẹ̀ korò bí idàpá, ó sì mú bí idà olójú méjì. Ẹsẹ̀ rẹ̀ ń sọ̀kalẹ̀ lọ sínú ikú, ìrìn ẹsẹ̀ rẹ̀ dé ipò òkú. Kí ìwọ má ba já ipa ọ̀nà ìyè, ipa ọ̀nà rẹ̀ a máa yí síhìn-ín yí sọ́hùn-ún, òun kò sì mọ̀. Ǹjẹ́ gbọ́ tèmi nísinsinyìí, ẹ̀yin ọmọ, kí ẹ̀yin kí ó má ṣe yà kúrò lé ọ̀rọ̀ ẹnu mi. Takété kúrò lọ́dọ̀ rẹ̀, má sì ṣe súnmọ́ etí ìlẹ̀kùn ilé rẹ̀. Kí ìwọ kí ó má ba fi ọlá rẹ fún ẹlòmíràn, àti ọdún rẹ fún ẹni ìkà. Kí a má ba fi ọrọ̀ rẹ fún àjèjì ènìyàn, kí èrè iṣẹ́ ọwọ́ rẹ kí ó má ba wà ní ilé àlejò. Ìwọ a sì máa káàánú ní ìkẹyìn rẹ nígbà tí ẹran ara àti ara rẹ bá parun. Ìwọ a sì wí pé, "Èmi ha ti kórìíra ẹ̀kọ́ tó, tí àyà mi sì gan ìbáwí, tí èmi kò gba ohùn àwọn olùkọ́ mi gbọ́, tàbí kí èmi dẹ́tí mi sílẹ̀ sí àwọn tí ń kọ́ mi. Èmi fẹ́rẹ̀ wà nínú ibi pátápátá láàrín àwùjọ àti ní ìjọ. Mu omi láti inú kùdùú rẹ, àti omi tí ń sàn láti inú kànga rẹ. Jẹ́ kí ìsun rẹ kí ó sàn káàkiri, àti àwọn odò omi ní ìta. Kí wọn kí ó jẹ́ kìkì tìrẹ, kí ó má ṣe ti àwọn àjèjì pẹ̀lú rẹ. Jẹ́ kí orísun rẹ kí ó ní ìbùkún, kí ìwọ kí ó sì máa yọ̀ tìwọ ti aya ìgbà èwe rẹ. Bí abo àgbọ̀nrín dáradára àti abo ìgalà, jẹ́ kí ọmú rẹ kí ó máa fi ayọ̀ kún ọ nígbà gbogbo, kí o sì máa yọ̀ gidigidi nínú ìfẹ́ rẹ̀ nígbàkúgbà. Ọmọ mi, èéṣe tí ìwọ ó fi máa yọ̀ nínú ìfẹ́ àjèjì obìnrin, tí ìwọ ó fi gbá àyà àjèjì obìnrin mọ́ra? Nítorí pé ọ̀nà ènìyàn ń bẹ níwájú Olúwa, ó sì ń ṣíwọ̀n ìrìn wọn gbogbo.
Ẹ̀ṣẹ̀ ẹni búburú ni yóò mú òun tìkára rẹ̀, okùn ẹ̀ṣẹ̀ ara rẹ̀ yóò sì dì í mú. Yóò kú ní àìgba ẹ̀kọ́, àti nínú ọ̀pọ̀lọpọ̀ wèrè rẹ̀, yóò sì máa ṣìnà kiri. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.